Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè ra USDT pẹ̀lú náírà yín nípasẹ̀ lílo P2P lórí gate.io. Láì dóònà pẹ́nu, ẹ jẹ́ ká sí gate.io. Lẹ́yìn ìgbà náà, ẹ gbọ́ lórí more. Lẹ́yìn tí ẹ ti rí more, ẹ wá P2P trade nísàlẹ̀ yìí. Lẹ́yìn ìgbà tí ẹ bá ti gbọ́ lé tán, yóò gbé wá síbi ojú ewé yìí. A ní P2P Express, bákan náà a ní P2P. Tó bá jẹ́ P2P Express ẹ fẹ́ lò, ẹ tẹ tí ẹ fẹ́ rà ní náírà kí ẹ sì gbọ́ lórí buy with zero fee. Bá P2P ní ẹ rí, a rí Fast World níbí báyìí, a rí Crypto Genius níbí. Ìyẹn ni pé àwọn méjèèjì tí wọ́n ní USD lọ́wọ́lọ́wọ́ òun rèé. Tí ẹ bá wò dáadáa, ẹ rí i pé ó sọ iye tí àwọn méjèèjì ti tà rí. Irú Crypto Genius, ẹ rí, ó ní 138 USDT. Bákan náà, ó ní òun lè tà láti 1 USDT sí 138. Bákan náà, àwé Fast World tó wà lókè ní tiẹ̀, òun ní òun lè tà láti 1 USDT sí 388 USDT. Tí ẹ bá dẹ̀ wò, ẹ rí i pé ó ti ṣe transaction yẹn, ìdúnàdúrà tó lé ní 10,000, èyí tó túmọ̀ sí pé kì í ṣe ọmọ àná níbi P2P yìí. Òdú rẹ̀ sì rèé, kì í ṣàìmọ̀ fólóko. Irú ẹni bẹ́ẹ̀, ó fún wa ní, ó fi wá lọ́kàn balẹ̀ wípé tí a bá bá irú ẹni bẹ́ẹ̀ dòwò pọ̀, kò ní dá wa dúró, bákan náà kò ní ṣe wá ní sùtá. Tó bá jẹ́ pò ní a fẹ́ mú, nǹkan tí a ní láti ṣe náà ni kí a gbọ́ lórí buy. Lẹ́yìn ìgbà náà, a ó tẹ iye tí a bá fẹ́ fi rà. Tó bá pé náírà la fẹ́ mú, ẹ̀rí náírà ló wà, a ó tẹ iye tí a bá fẹ́ fi rà sí. Tó bá jẹ́ pé a fẹ́ lo náírà, tó bá pé USDT ni a fẹ́ mú, a ó tẹ USDT tí a ó sì tẹ iye USDT tí a fẹ́. Bóyá 10 USDT la fẹ́ rà tí a ò dẹ̀ mọ iye tó jẹ́ náírà, bá tẹ̀ sí, yóò gbé wá. Ìyẹn fún àpẹẹrẹ 100 USDT la tẹ̀, ó dẹ̀ gbé wá pé 76,798 ni yóò jẹ́. Tá a bá ti tẹ̀ tán, a ó gbọ́ lórí buy USDT. Tí a bá ti gbọ́ wọlé, yóò gbé wa lọ síbi ojú ewé tí a máa fi hàn yín ibi other place. Lẹ́yìn ìgbà náà, a ó wá sí ibi tí one wà lókè yìí, ẹ rí bí àwòrán ìwé pẹ̀lú one lórí, a ó gbọ́ wọlé. Ìyẹn ni pending, ìyẹn ni pé ìdúnàdúrà tí a kò tíì parí. Ẹ wá gbọ́ lórí to be paid. Lẹ́yìn tí a gbọ́ wọlé, yóò gbé wá síbí. Ẹ rí, ó ní pé ₦76,698 gẹ́gẹ́ bó ṣe sọ, òun ni a ó san. Tí a bá, tó bá tẹ́ wa lọ́rùn láti ṣe irú ìdúnàdúrà yìí, a ó gbọ́ lórí pay now. Tí a bá ti gbọ́ lórí pay now, yóò gbé wa lọ síbi ojú ewé tí a ó ti rí àkáǹtì ẹni yẹn tí a ó fi owó ránṣẹ́ sí. Tí ó bá sì ti rí owó, tí yóò sì fi USD lẹ̀ fún wa, tí a ó sì bá ní ibi wallet wa. Ṣùgbọ́n kí a tó ṣe léyìí, kí a rí dájú wípé a kò ṣe àṣìṣe kankan níbi iye USDT àbí iye náírà tí a tẹ̀ pé a fẹ́ fi ra USDT náà. Tí gbogbo eléyìí bá ti wà ní ọ̀nà tó tọ́, a ó gbọ́ lórí pay now tí a ó sì rí account number ẹni yẹn tí a ó fi owó ránṣẹ́ sí. Báyìí ni ẹ sì lè ra USDT pẹ̀lú náírà yín nípa lílo P2P lórí gate.io. Lẹ́yìn tí mo sì nígbàgbọ́ pé tí ẹ bá tẹ̀lé gbogbo ìlànà tí a fi kalẹ̀ yìí, kò ní fún yín ní wàhálà láti ṣe. Ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún yín pé ẹ ní láti ṣe àkíyèsí irú ẹni tí ẹ fẹ́ rà lọ́wọ́ rẹ̀, kí ẹ sì rí dájú pé ẹ wo àwọn àmúyẹ tí mo kà sí ẹ̀yìn yìí. Lẹ́yìn tí ẹ bá ti, tó bá ti fi coin lẹ̀, lẹ́yìn tí a ti rí owó, tí ẹ bá ti lọ síbí completed, ẹ ó rí iye USDT tí ó release fún yín, tí ó fi kalẹ̀ lẹ́yìn tí ẹ ti sanwó fún un. Fún bí àpẹẹrẹ rí pé a rí 997, ìyẹn tí ṣe $1.6 ni mo rà kányìn. Tí ẹ bá ti padà sí ojú ewé yín, tẹ gbọ́ lórí wallet, ẹ ó rí déédéé iye USDT tí ẹ rà lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ tí ẹ ò bá níbi wallet yín. Báyìí ni ẹ sì lè ra USDT pẹ̀lú náírà yín lórí gate.io. Ẹ má gbàgbé láti subscribe sórí channel wa yìí. Bákan náà, kí ẹ bá wa like fídíò yìí, ẹ sì bá wa share fídíò yìí fún ọ̀gọ̀rọ̀ ènìyàn láti lè wò ó. Ó dàbọ̀.